Emmanuel Arọ́pò ẹlẹ́bà yẹ́lò tiwantiwa, ever smiling, Sẹ́ríkì Ìyálájẹ́ tí gbogbo Ẹ̀gbá tí wàá jẹ́wọ́ ara rẹ̀ lórí ayélujára fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri gbogbo àgbáyé o. Èyí sì ni ohun tí ó sọ àti tí àwọn olólùfẹ́ rẹ̀ náà sọ. Òṣèrébìnrin lẹ́wà ní Over Sabi Aunty, ìyẹn Tóyìn Abraham náà ti jáde síta wá fèsì sí ẹ̀sùn kan eléyìí tí Àbíkẹ́ Ṣùkà fi kàn án lánàá òde yìí ó, tí fọ́nrán náà sì gba gbogbo orí ayélujára kan. Èyí ni èsì tí Tóyìn Abraham náà fọ̀ fún àti ohun tí àwọn ènìyàn lórí ayélujára ń sọ lọ́lọ́kan òjọ̀kan o. Ẹ tún ti gbọ́ tuntun tí àwọn ènìyàn tún sọ nípa òṣèrébìnrin lẹ́wà ní Síkírátù Sìǹdòdó, tí wọ́n sì ń lọ ọ̀rọ̀ rẹ̀ papọ̀ mọ́ Àlàó Màláìka o. Ẹ wá farabalẹ̀ gbọ́ ohun tí wọ́n ń sọ. Ẹ wá nǹkan fìdílé báyìí tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ ìgbádùn ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa tá a bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ má ṣe gbàgbé láti like fọ́nrán eléyìí tí ẹ̀ ń wò ìkẹ́sì fi ohun tí ẹ bá rí sí abala àríwísí, ìyẹn comment section. Ẹ máa bá wa ká lọ. Òṣèrébìnrin lẹ́wà ní Síkírátù Sìǹdòdó òun la rí tí ọ̀kan lára àwọn online lọ bọ́ síta tó ti wàá sọ ohun kan nípa rẹ̀ ó. Kí wàá ní ohun tí ọmọkùnrin eléyìí tí ó porúkọ ara rẹ̀ ní Olúwàfàyègbàmí sọ nípa òṣèrébìnrin lẹ́wà ní Síkírátù Sìǹdòdó? Ṣe ló bọ́ta tó ní. A ẹwà òṣèrébìnrin lẹ́wà yìí ti papọ̀ ju ìyẹn Síkírátù Sìǹdòdó. Ó ní ṣe ni ẹwà rẹ̀ á máa dáni lọ́rùn gidigidi, tó sì jẹ́ wípé gbogbo òde eré eléyìí tí ó bá lọ báyìí, ṣe ni ojú rẹ̀ máa ń tàn yòdòyòdò, tí ó sì jẹ́ wípé ó máa ń wúni lórí láti bá a jáde papọ̀. Pẹ̀lú bí ó ṣe máa ń múra àti bí ó ṣe máa ń kun ojú rẹ̀ eléyìí tí ó mú kí ó dá yàtọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n bá wà lóde eré o. Kódà ṣe ni wọ́n tún ní oníwà jẹ́jẹ́ ènìyàn ni, tó sì jẹ́ pé kò kì í bá ẹnikẹ́ni fa wàhálà rárá o. Jẹ́jẹ́ rẹ̀ báyìí òun ló máa ń lọ. Bẹ́ẹ̀ náà la tún rí tí online lọ́mìnà tún dá lóhùn, tóun náà sì ṣe àtìlẹ́yìn fún ohun tí ọmọkùnrin tí ó porúkọ rẹ̀ ní Olúwàfàyègbàmí sọ, tí òun náà ṣe àtìlẹ́yìn fún wípé a ìwà jẹ́jẹ́ rẹ̀ yẹn gangan gangan òun ló jẹ́ kó jẹ́ arẹwà obìnrin o, wípé tí obìnrin bá wà tó bá lẹ́wà, tí ò bá níwà, á jẹ́ pé kò lẹ́wà náà nìyẹn o. Tó bá sì jẹ́ pé ó ní ìwà tí kò lẹ́wà, jẹ́ wípé kò tí ì pé. Ṣùgbọ́n Ọlọ́run kẹ́ òṣèrébìnrin lẹ́wà yìí Síkírátù Sìǹdòdó, ó fi méjèèjì jíǹkí rẹ̀, àtiwà àti ẹwà méjèèjì báyìí Ọlọ́run fi kẹ́ òṣèrébìnrin rẹwà Síkírátù Sìǹdòdó. Bẹ́ẹ̀ náà náà padà gbé ọ̀rọ̀ náà wọ ọ̀dọ̀ Àlàó Màláìka o, torí ṣe ni àwọn online lọ ti ń ṣàkíyèsí àwọn méjèèjì látọjọ́ tó ti pẹ́, tí wọ́n sì sọ wípé ṣe ni àwọn méjèèjì ti jọ jẹ́ lọ́kọláya. Níbi tí a kò bá sì gbàgbé, níjó ní ó ní ọ̀rọ̀ kan bọ́ síta lórí ayélujára eléyìí tí ó ń já ìrìn, tí wọ́n ní ṣe ni Àlàó Màláìka olórin fújì ní ti fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin àwọn òṣèrébìnrin lẹ́wà lágbo òṣèré o. Látàrí bí ó ṣe jẹ́ pé gbogbo àwọn obìnrin báyìí òun lòun kó mọ́ra, òun ò sólódì ẹnìkankan. Bábánbárí rẹ̀ ní bí ìyàwó Kúnlé Àfọ́dì náà ṣe ń lẹ̀dí àpò papọ̀ mọ́ Àlàó Màláìka, ìyẹn gangan olómú kí ọ̀rọ̀ bọ́ síta lórí ayélujára, tí wọ́n sì sọ pé àá, èwo tún ni Désọ́lá Àfọ́dì náà tún ń bá káàkiri o, pé kó jẹ́ padà sọ́dọ̀ ọkọ rẹ̀, tí wọ́n sì ní kó fi Àlàó Màláìka lọ́rùn sílẹ̀ o, pé Síkírátù Sìǹdòdó òun láya Àlàó Màláìka, kí Désọ́lá Àfọ́dì kò gbójú ń bẹ́ẹ̀. Kódà ṣe ni ọ̀pọ̀ àwọn ẹlòmíràn tún sọ wípé Fathia Balogun òun ló fẹ́ dájà sílẹ̀ o. Ó fẹ́ tẹ̀yìn ìgbèrú Síkírátù Sìǹdòdó látàrí ìjà kan eléyìí tí ó ti kọ́kọ́ wáyé láàrin Àlàó Màláìka àti Síkírátù Sìǹdòdó. Wọ́n ní Fathia Williams báyìí òun ni ó ń ṣètò ọmọ ẹlẹ́jẹ̀ tútù kan fún Àlàó Màláìka tí òun fi ń pàrònú rẹ́. Ṣùgbọ́n bí Síkírátù Sìǹdòdó ṣe rí wípé Fathia Williams fẹ́ tẹ̀rù gbẹ́rù òun báyìí, ṣe ló tètè tó dìrọ̀ mọ́ nǹkan rẹ̀ padà, tí ó sì bẹ̀rẹ̀ sí ní gbé fọ́nrán Àlàó Màláìka sórí ayélujára, tí ó sì tó ń kéde ìfẹ́ rẹ̀ padà fún un kéèké àwọn èèyàn lè tètè mọ̀ wípé ṣe ni òun àti Àlàó Màláìka kò já o, àwọn sì tún jọ wà papọ̀. Látìgbà náà láì tó ti di tí ìbáṣepọ̀ eléyìí tí ó wà láàrin Àlàó Màláìka àti Síkírátù Sìǹdòdó tún dán mọ́rán o, tí wọ́n sì jọ ń gbé ìgbé ayé wọn. Ṣùgbọ́n ohun tí àwọn online lọ wá ń sọ lẹ́yìn ìgbà tí àwọn olólùfẹ́ rẹ̀, ìyẹn olólùfẹ́ Síkírátù Sìǹdòdó, ti kì í tán lọ́tún lóṣìṣẹ́, wọn ní ṣe ni ó jẹ́ arẹwà obìnrin o, tí ó sì ní ìwà pẹ̀lú, tí ò kí ń pariwo, bẹ́ẹ̀ ni kò kí ń bá ẹnikẹ́ni jà lórí ayélujára. Ó lárí tí wọ́n wá padà dá Àlàó Màláìka lẹ́kùn wípé àá, kí wá tún ni ohun tí Àlàó Màláìka gan wá káàkiri, wípé obìnrin tó bá ti níwà, tó bá ti ní ẹwà báyìí, ṣe ló yẹ kó mọ̀ ṣètọ́jú rẹ̀, kó sì mọ̀ fi fẹ́ hàn sí i lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà sì ń gba Àlàó Màláìka nímọ̀ràn wípé kó má jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ dàbí Ìgbà téèyàn bá tó sọ nǹkan nù báyìí, òun èèyàn tó máa ń mọ iyì rẹ̀ o, pé kó tètè mọ iyì aya rẹ̀, ìyẹn Síkírátù Sìǹdòdó báyìí, kó tó di wípé yóò bọ́ mọ́ lọ́wọ́, kó má ṣe wò ta o, kó sì má ṣe nífẹ̀ẹ́ ọmọbìnrin mi yàtọ̀ sí òṣèrébìnrin lẹ́wà Síkírátù Sìǹdòdó. Èyí náà la sì rí tí ó ń jẹ́ ìrìn lórí ayélujára látàrí bí àwọn olólùfẹ́ Síkírátù Sìǹdòdó pẹ̀lú àwọn online lọ tí wọ́n ń sọ ohun kan tàbí èjì sí ọ̀rọ̀ Síkírátù Sìǹdòdó àti ọkọ rẹ̀ Àlàó Màláìka. Ọ̀nà láti ní kí á mú wá sí ti gbọ́ ẹ̀yin náà bó ṣe ń gbóná fẹlifẹli, kí ẹ̀yin náà lè bá jẹ́ aládùn rẹ̀ bí ó ṣe ń lọ. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ òṣèrébìnrin lẹ́wà ní Over Sabi Aunty, ṣé bí kí Ọlọ́run kúkú gbà á lẹ́nu ọjọ́ 3 yìí ni pẹ̀lú àwọn oríṣiríṣi awuyewuye lọ́tùn lósì eléyìí tí ó ń yọjú sí i. Ọmọbìnrin kan eléyìí tí ó porúkọ ara rẹ̀ ní Àbíkẹ́ Sugar, òun la rí tí ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan tí fọ́nrán náà sì gba orí ayélujára kan pẹ̀lú bí ó ṣe fi oríṣiríṣi ẹ̀sùn kan òṣèrébìnrin ilẹ̀ wa ní Tóyìn Abraham níbi fọ́nrán eléyìí tí ó ń já rìnrìn lórí ayélujára, tí ó sì sọ àwọn ohun kan eléyìí tí Tóyìn Abraham ṣe fún ṣe ni ó ní òun ti bá a kópa nínú àwọn bíi fíìmù bíi mélòó kan rẹ̀ rí o, tó sì jẹ́ pé ìgbà tí òun kópa nínú Ìjàkùmọ̀, ó ní 50,000 péré báyìí òun ni ó san fún òun. Ṣùgbọ́n nígbà tí òun bá kópa nínú eré kan eléyìí tí ó pe àkọlé rẹ̀ ní Màláìka, ó ní 500,000 ni ó sọ fún òun. Ẹ wò ó, ṣe ni ó fi oríṣiríṣi ẹ̀sùn ńláńlá kan òṣèrébìnrin lẹ́wà Tóyìn Abraham, tí ó sì jẹ́ wípé láti àná báyìí làwọn èèyàn tó ti ń drag Tóyìn Abraham lórí ayélujára, tí wọ́n sì ń bu ẹnu àtẹ́lù. Ṣùgbọ́n ṣe ni a rí àwọn tí ó jẹ́ èèyàn àti àwọn olólùfẹ́ Tóyìn Abraham tó jẹ́ pé wọ́n fẹ́ràn rẹ̀ tinútinú tọkàntọkàn o. Àwọn la rí tí wọ́n ti ń gbé àwòrán rẹ̀ sórí ayélujára wọn láti àtàárọ̀ o, tí wọ́n sì ń sọ irú èèyàn tí Tóyìn Abraham jẹ́. Bẹ́ẹ̀ náà ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wípé Ọlọ́run ọba kò ní jẹ́ kí ìmọ̀ ọ̀tá kankan kó ṣẹ lórí ayé rẹ̀ o, bẹ́ẹ̀ ni mímì kankan báyìí kò ní mì í. Pé ṣe ni Ọlọ́run yóò jẹ́ alátìlẹyìn rẹ̀, kò sì ní jábọ́. Mọ̀ kí wá ní ohun tí òṣèrébìnrin ilẹ̀ wa yìí Tóyìn Abraham wá sọ láti fi dá ọmọbìnrin tí ó wá fi ẹ̀sùn ńlá kan Tóyìn Abraham lórí ayélujára tí ó mú kí àwọn ènìyàn mọ drag ẹ̀ lọ́tún lósì tí wọ́n sì tún ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lù ú. Ṣe ni Tóyìn Abraham sọ ọ̀rọ̀ rẹ̀ báyìí tó ní wípé ṣe ni mo ti palẹ̀ ọkàn mi mọ́ o láti má sọ ohunkóhun lórí ọ̀rọ̀ eléyìí tí ọmọbìnrin tí ó perúkọ rẹ̀ ní Àbíkẹ́ Sugar yìí wá sọ lórí ayélujára, nítorí wípé mo rí i gẹ́gẹ́ bí ọmọ tó sì ní tí mo nírètí wípé gbogbo yín pátápátá báyìí òun lè rántí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ ní orí Twitter nígbà tí òun kọ́kọ́ sanwó machine rẹ̀. Ó ní ṣe ni òun san 500,000 fún eré Màláìkà eléyìí tí ó kópa nínú rẹ̀ gẹ́gẹ́ bí òṣèré tí ó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nínú agbo òṣèré. Ní òṣèrébìnrin lẹ́wà ní Tóyìn Abraham tẹ̀síwájú náà rẹ̀ tí ó ní òun lè fi ọwọ́ òun gbáyà dáadáa o, wípé kò sí ẹnikẹ́ni nínú àwọn táwọn jọ jẹ́ òṣèré tí ó lè san adúrú owó tó tó 500,000 fún òṣèré eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nínú agbo eré. Bẹ́ẹ̀ ni ó parí ọ̀rọ̀ rẹ̀ báyìí wípé òun kò ní sọ ohunkóhun mọ́ o, tí ó sì ṣàdúrà wípé ṣe ni Ọlọ́run yóò bùkún ẹnìkọ̀ọ̀kan wa, àmín. Ó sì fi àsìkò náà tó polówó fíìmù rẹ̀ kan eléyìí tí ó ń bọ̀ náà tí ó pe àkọlé rẹ̀ ní Alákàrà Gen Z, tí ó sì ní yóò wá sí orí ìkànnì òun ní YouTube ní ọ̀sẹ̀ eléyìí tí ó ń bọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà eléyìí tí ó kọ ọ̀rọ̀ àkọ́kọ́ eléyìí tán tí ó fi fún ọmọbìnrin Àbíkẹ́ Sugar náà lésì, ṣe láyé tí ó tún padà kọ ọ̀rọ̀ mìíràn bọ́ta sórí ayélujára rẹ̀ tí ó kọ wípé àtìgbà tí òun ti ní 1 billion views ìyẹn ní sinimá báyìí, ó ní àtìgbà yẹn lòun ò ti sinmi o, tó jẹ́ pé wàhálà ti ń yọjú lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ ló wá ń béèrè pé àá gbogbo ẹ̀yin tẹ́ ti ní 1 billion views rí, ṣé bó ṣe máa ń rí nìyẹn? Ẹ̀ sọ fún wa tẹ́lẹ̀. Èyí ni tí òṣèrébìnrin lẹ́wà ní Tóyìn Abraham wá sọ lórí ayélujára látàrí awuyewuye àti ẹ̀sùn ńlá eléyìí tí ọmọbìnrin tí ó perúkọ rẹ̀ ní Àbíkẹ́ Sugar fi kan òṣèrébìnrin lẹ́wà o, Over Sabi Aunty, tí ó sì ń jà rìn lórí ayélujára. Òun náà la ní kí á mú wá sétí gbọ̀yìn. Ohun tí ẹ bá sì rí sí i, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ ayaba mi tẹ́lẹ̀ rí Emmanuel Arọ́pò, ever smiling Red Rose, Sẹ́ríkì Ìyálájẹ́ tí gbogbo Ẹ̀gbá pátápátá ń tiwantiwa. Ń la rí tí ó jáde bọ́ síta lórí ayélujára tí ó sì wá sọ irú èèyàn tí ó jẹ́ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri gbogbo àgbáyé pátápátá. Àwọn olólùfẹ́ rẹ̀ sì ti ń sọ ohun kan tàbí èjì látàrí ohun tí Emmanuel Arọ́pò sọ. Kí wàá ní ohun tí Emmanuel Arọ́pò sọ tí ó mú kí àwọn ènìyàn máa sọ̀rọ̀? Òun rèé o. Báyìí ni Emmanuel Arọ́pò ṣe jẹ́wọ́ ara rẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀. Ó kọ báyìí wípé èmi ní Red Rose, kìí ṣe orúkọ lásán o, ṣùgbọ́n Ìrínisí tó jẹ́ wípé kí ẹ tó rí ṣe ni ẹ gbúrò rẹ̀ o. Ó ní ṣe ni òun fẹlá nínú ìgboyà eléyìí tí ó dájú, tó sì jẹ́ wípé níwọ̀n ìgbà tí òun ò bá sọ̀rọ̀ gan-an, ìgboyà òun máa ń sọ̀rọ̀ fún òun. Ó tún sọ wípé ṣe ni òun ò kánjú ní ẹwà rárá rárá o, wípé díẹ̀ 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 báyìí òun ti ń bá ẹwà òun bọ̀, tí òun sì ti ń tọ́jú ara òun. Bẹ́ẹ̀ ló tún sọ nínú rẹ̀ wípé ṣe ni ẹwà òun ó máa ń sọ̀rọ̀ fún òun kó tó di pé òun tiẹ̀ gbìyànjú láti sọ̀rọ̀ rárá àti rárá. Ó ní oore ọ̀fẹ́ ń bẹ lórí òun o, lórí gbogbo ohun tí òun bá ń ṣe, kódà nígbà ìdákẹ́rọ́rọ́ òun, òun tún máa ń pàṣẹ fún ìdánimọ̀. Ló ní òun kò wá àṣẹ láti ọ̀dọ̀ ẹnikẹ́ni o, ṣùgbọ́n òun kàn ń fi irú èèyàn tí òun jẹ́ hàn àwọn ènìyàn ni. Ní gẹ́gẹ́ bí òdòdó tí ó jẹ́ wípé òun jẹ́ ẹnìkan tí ó níwà tútù tí ó sì ní agbára. Ó ní gbogbo ohun tí ẹ bá rí tí òun ṣe báyìí, òun mọ̀ọ́mọ̀ ṣe ni o, nítorí wípé ìdákẹ́rọ́rọ́ òun gan báyìí gan òun tó ń sọ̀rọ̀ ni. Ó ní òun mọ̀ wá ara òun o, nítorí pé Red Rose lórúkọ òun o, òun sì máa ń fẹlá síbi tí ó bá wu òun ni. Bẹ́ẹ̀ ló sì parí rẹ̀ báyìí pẹ̀lú wípé bíbí ire kò ṣeé fowó rà, èmi ni Manuela Rọ́pò Red Rose ever smiling tiyín o, Sẹ́ríkì Ìyálájé ti gbogbo Ẹ̀gbá pátápátá. Bẹ́ẹ̀ ló parí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú orúkọ rẹ̀ ní kúnrẹ́rẹ́. Ó kọ́ báyìí wípé Chief Mrs Emmanuela Rọ́pò Adéwálé Ọ̀dẹ́bíyì, Sẹ́ríkì Ìyálájé ti gbogbo Ẹ̀gbá. Èyí sì ni ọ̀rọ̀ eléyìí tí Emmanuela kọ tí ó fi jẹ́wọ́ ara rẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé ṣé ní ẹwà òun dá òun lójú, tí ó sì jẹ́ wípé òun ò kánjú ní ẹwà rárá, ṣe ni òun ti ń mọlé ẹwà òun díẹ̀ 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 kó tó di pé òun débi tí òun dé lónìí o. Bẹ́ẹ̀ ló lóun mọ yàrá òun, kẹ́nikẹ́ni kó má sì kíni, kó má sì tẹ́ńbẹ́lú òun rárá. Bí ó sì ṣe kọ ọ̀rọ̀ báyìí, ó ní àwọn olólùfẹ́ rẹ̀ ń sọ ohun kan tàbí èjì. Kí wá ní tí àwọn olólùfẹ́ rẹ̀ sọ? Ẹ wò ó, ṣe ni àwọn náà túbọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ sí tí wọ́n ní arẹwà wa, ó ti rẹwà jù. Ní àwọn mìíràn ṣàdúrà fún wípé túbọ̀ tún máa tẹ̀síwájú lọ, ìyá wa. Ẹni ọmọbìnrin kan eléyìí tí ó porúkọ rẹ̀ ní Àgbékẹ́ Adémíní wo yá wa, ẹni tí o bá rò pé o jẹ́ náà ló jẹ́ o, ìwọ gangan ni ìwọ, n ò nífẹ̀ẹ́ lòmíì ṣe ọ́. Bí ẹlòmíràn sì tún sọ wípé à ń bẹ lẹ́yìn rẹ o, Sẹ́ríkì Ìyálájé tiwantiwa, à ń bẹ lẹ́yìn rẹ, ká sọ lọ ṣe bó bá ṣe wọ̀ ọ́, àwọn olólùfẹ́ ń bẹ lẹ́yìn rẹ ta ìṣetán láti tì ọ́ lẹ́yìn nígbàkúgbà nígbà gbogbo. Báyìí náà la sì ṣe rí tí àwọn olólùfẹ́ rẹ̀ náà ṣe ṣe àtìlẹ́yìn fún un, tí wọ́n sì dúró tì í pẹ̀lú bí ó ṣe jẹ́wọ́ irú ènìyàn eléyìí tí ó jẹ́ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá ní gbogbo àgbáyé o. Òun náà la sì rí tí ó já ìràn kiri lórí ayélujára tí a ní ká mú wá sétí gbọ́ yín ohun tí ẹ̀yin náà bá sì rí sí pẹ̀lú arẹwà Sẹ́ríkì Ìyálájé tiwantiwa. Ẹ fi sí abala àríwísí kí ẹ sì ṣe àdúrà fún màmá wa kí wọ́n túbọ̀ máa gòkè sí i, kí kọ́ ọba tàbí àdá ọba o kó má ṣe sá ìyá wa Sẹ́ríkì Ìyálájé ti gbogbo Ẹ̀gbá lẹ́sẹ̀ o. Bẹ́ẹ̀ ni kó má ṣe kọ́ wọn lẹ́sẹ̀ pẹ̀lú, kó sì má ṣe ṣe wọ́n léṣe, kí wọ́n máa lọ, kí wọ́n máa bọ̀ nínú àlàáfíà àti ọlá ńlá Ọlọ́run. Àmì àdúrà kò ní rí jù báyìí lọ fún tòní o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wà pátápátá báyìí, ojú wa kò ní fọ́, bẹ́ẹ̀ ni tiwa kò ní di. Ẹ ṣé fún àtìlẹyìn eléyìí tí ẹ̀ ń ṣe fún wa. Ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ like kí ẹ sì fi ohun tí ẹ bá rí sí sí abala àríwísí. Ó tún dìgbà míì, ó dàbọ̀.